السماوات والأرض واختلاف الليل يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض.
Gbogbo ẹ̀yin jama mùsùlùmí ní ìlú wa ń bí ìlú Gbẹ́tì, mo kí ọkùnrin, mo kí obìnrin, a kí ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, a kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́gbọ́n fún wa àtàwọn tí ọjà bòrò fún wa. Ohun tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ lónìí, gẹ́gẹ́ bí a ti gbọ́ yẹn, òun ni ọ̀rọ̀ zakat. Kí ni à ń pè ní zaka? Torí pé ọ̀rọ̀ zaka ó dàrú lọ́dọ̀ mùsùlùmí míì débi wọ́n bá wí fún un pé alájẹ yọ sàká lọ́dún yìí ni, yóò ní sàká kọ́, rìyáwù ni. Sèǹtọ́lọ̀ ń pè ní zaka nù? Àìmọ̀kànmọ̀kàn mùsùlùmí míì débẹ̀, kọ̀mọ̀yàtọ̀ láàrin zaka tọ́lọ̀ ń ṣe lọ́ranyàn àti zakariya tí jókòó èèyàn. Sàká kọ́, rìyáwù ni. Mo rò pé òun ló jẹ́ kí àwọn ọmọ ìyá wa ni wọ́n fi ronú pé a bàbá mà bára wa sọ̀rọ̀ tá a tara wa jí lórí ọ̀rọ̀ zaka yìí, ọmọ tó bẹ́ẹ̀, torí bí àìmọ̀kan bó ṣe dé lórí ọ̀rọ̀ zaka lónìí. Àpèjúwe kan mo fi lélẹ̀ yẹn. Káwa bira wa léèrè, àfa Abdulgani àti gbogbo àwọn tí wọ́n jọ ṣètò yìí, ẹ sì rí nǹkan míì pé èèyàn wá sí láti lọrin ju zaka lọ. Ǹjọ́rọ̀ zaka tó bẹ́ẹ̀ ká bira wa? Àwa náà tí a kú láti odidi Ìlọrin pé a láti odidi Ìlọrin lẹ́yìn ti torí ọ̀rọ̀ zaka wa, zaka ṣe wá lé tó bá wọn. Àìmọ̀kànmọ̀kàn mùsùlùmí mi ó débẹ̀ lónìí náà, torí tóun gbà pé ń jẹ́ zaka ní báárà ń kọjá lọ déré ń júmọ̀, ẹ̀bùn mi nítorí Ọlọ́run, ọmọ wa lọ fún báárà yìí ní ₦100 yìí, wa lọ fún ₦50 yìí. Nílà káyì mùsùlùmí mi, gbogbo tí ń jẹ́ zaka ó jù báwọn lọ. Abẹ́lòmíì, ẹ̀yin àfa yìí wàhálà yẹn pọ̀, kí ló tún kù? Ó dé èèyàn méjì tí mo rán Mákà, èèyàn mẹ́rin lèmi máa rán ní umura lọ́dọọdún, kí lẹ tún ní yọ? Àìmọ̀kan lọ ọ̀nà ẹbẹ̀rún lọ́dọ̀ ẹlòmíì náà láì gbàgbọ́ yìí kí ni ń jẹ́ zaka. Àbí mo gbé scholarship kalẹ̀, gbogbo ọmọ tí ọba rówó náwó san, èmi ní máa san nílùú wa, kí lẹ tún ló kù, kí ni tún máa yọ? Tá a bá da gbogbo eléyìí pọ̀ àtàwọn nǹkan míì tèmi ọmọdépò máa fi ṣe example, a rí i pé ká pera wa jọ báyìí, kí àwa náà torí ọ̀rọ̀ zaka kó ń lọrin, kẹ́yìn náà ó torí ọ̀rọ̀ zaka, gbogbo ohun tó ń kálukú ní í ṣe ẹ pàtì nítorí tọlọ́hun pé ẹ̀já lọ gbọ́rọ̀ Ọlọ́hun, ẹ̀já lọ gbọ́rọ̀ zaka. Wàláhì ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ntí ó fi já mọ́ pọ̀rọ̀ zaka tó bí ó jù bẹ́ẹ̀ lọ, lẹ́yìn eléyìí tí mo ti sọ yìí, ń wà fún wa ní ẹ̀rí pàtàkì méjì nínú ọ̀rọ̀ Ọlọ́run àti nínú sunna nabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Torí bàbá sọ gbogbo eléyìí kọ́mọ yìí pé gbogbo ń ta máa wá wulẹ̀ dààmú ara wa, iye báyìí wọ́n máa yọ, iye báyìí wọ́n ṣe kínní. Ńgbà téèyàn ọba mọ kínní ń jẹ́ zakabo ló ti pàtàkì tó nú ẹ̀sìn, kọ́mọ máa gbé tí ọ̀tún wọlé, kọ́mọ gba ti àlàáfíà jáde, ńgbà tí ò mọ importance níta alájò kó tá à ń sọ̀rọ̀ ẹ̀ lólórí. Gbogbo ẹni ó bá ní Alukur'an Karim lọ́wọ́, ẹ dákun ẹ sí i. Ẹni tí ó bá ní kọ́kọ́ kalẹ̀, bọ́ bá délé tá a parí lẹ́kṣọ̀ yìí, kóun náà lọ́ọ́ kà á. Bí ó bá mọ̀ tún mẹ́ẹ̀ kọ́ wá translated Quran olóyìnbó lọ́mọ ni Yorùbá ni, kọ́dà bẹ́ẹ̀ yẹn ní ibo lòun adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n ti tú Alukur'an Kẹrìmù sí ibò lónìí, kò sáwìjàre fẹ́nìkan. Bẹ́ẹ̀ yẹn bá ní gbéra lòun, wọ́n tú Alukur'an Kẹrìmù sí gbéra. Bẹ́ẹ̀ yẹn bá ní àwa tápà sẹ́ mọ̀ pé Kur'ani tí wọ́n tú sí tápà ń bẹ. Nípa báyìí, kí gbogbo wọn wo ọ̀rọ̀ Olúwa wa nínú Suratu Tawba. Èyí ń ní súra ẹlẹ́ẹ̀kẹsàn-án nínú Alukur'an Karim, Suratu Tawba. Kálọ̀ wo àyà 34, verse 34, Suratu Tawba. Bóyá nítorí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a mú Kùránì lọ́wọ́, màá kà fún wa, àmọ́ mo fẹ́ kí kó ipe bẹ̀yẹn láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ zaka, tí òfin ní jẹ́ gbogbo ń tá a bá wí ń bí yọ gbé tí kan já wọlé, yọ gbà kejì jáde. Ìwọ náà máa karu àyà yìí gbogbo ọjọ́ tí ọba ti wà lẹ́yìn tí yọ zaka, máa fi eléyìí náà ṣe wá sí fúnra rẹ̀, kọ́lá bí wọn ṣẹ̀ṣẹ̀ pèdé pé ẹ wá bá wa sọ̀rọ̀ zaka. Ọlọ́run ní nínú Suratu Tawba yìí, àyà 34 sí 35. A'udhu billahi minash shaitani rrajim. Bismillahir Rahmanir rahim. والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباؤهم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. Kò jù báwọn náà lọ. Ó bẹ̀rẹ̀ níbi 34 sí 35 Al-Qur'an al-Karim nínú Suratu Tawba, chapter 9 Al-Qur'an al-Karim. Béèyàn ọtí ẹ̀ tí ìgbọ́ tó máa ń ta tú yìí, ta ké yìí, ó dá mi lójú pa gbọ́ jahannama ńgbà tá n ka sura yìí, tá n ka àyà yìí nísìnyí. Béèyàn ọtí ẹ̀ tí mọ̀ tó mẹ́ ibi Ọlọ́run bá sọ̀rọ̀ dé tó bá débi jahannama, iná ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run kọ́ mọ̀ sí wa lọ́mọ náà. Àsọ̀rọ̀ zaka lè níná nú, ibi tá à ń lọ nìyẹn. Àsọ̀rọ̀ zaka lè ní iná nú, àṣeyàn lè wọ náà nítorí kò yọ zaka. Ń kírun, ń gbàwẹ̀, ń lọ ájì, àsọlẹ̀ tó ó lè jìyà nábì ó tiẹ̀ padà wà àlùjánnà nítorí pọ́sàhùn kò yọ zaka láyé. Ká túmọ̀ àyà yìí fúnra wa. Ọlọ́ni walladhina yaknizuna adh-dhahaba wal-fidda. Ọlọ́ni gbogbo àwọn tí ń kówó jọ, owó góòlù ní, owó fàdákà sílvà ní, ìtumọ̀ dhahabu wal-fidda nínú al-Qur'an al-Karim. Láyé anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, ńgbà tá àyà yìí sọ̀kalẹ̀, owó tí wọ́n ná ń jọ náà ní jẹ́ kínní? Adh-dhahabu wal-fidda, gold àti silver wọ́n ná ń jọ̀hún. Eléyìí ní ọ̀wá túmọ̀ pé gbogbo ibi táwa náà bá ti ná gold àti silver, èyí tá à ń ná òun náà l'Al-Qur'ani ń wí. Walladhina yaknizuna adh-dhahaba wal-fidda níjọ́ wọn àná, Ọlọ́run lẹ́ẹ̀rọ àwọn tí ń kó gold jọ, tí ń kó silver jọ. Lónìí tiwa tá ń lò lónìí yìí, walladhina yaknizuna adh-dhahaba wal-fidda, ẹni tí ń kó náírà àti kọ́bọ̀ jọ. Bá a bá kó Nàìjíríà, gbogbo ẹ̀dá èèyàn l'Al-Qur'ani ń bá sọ̀rọ̀, ibi owó lé wa. Bọ́bá yìí pé àyà yìí a fẹ́ túmọ̀ rẹ̀ fọ́mọ Amẹ́ríkà, walladhina yaknizuna adh-dhahaba wal-fidda, gbogbo ẹni tí ń kó kíni jọ, tí ń kó dollars àti sẹ́ǹtì jọ. Gbogbo ntẹ̀yìn bá ná kọ́ra bẹ́ẹ̀ yẹn jọ ma Maka tọ́jọ́ ma Madina, àyà yìí ọmọ túmọ̀ kíni? Walladhina yaknizuna adh-dhahaba wal-fidda, gbogbo ẹni tí ń kó rìyálì àti halala jọ. Gbogbo owó láyé bó ti wà látànáà náà, gold àti silver, gbogbo ẹ̀ náà ní bẹ dòní. Àwa ń ná náírà àti kọ́bọ̀ ń bì yìí, àwọn kan ná dọ́là àti sẹ́ǹtì ń bì kan, àwọn kan ná rìyálì àti halala ń bò míì. Owó náà lówó ń jẹ́. Ọlọ́run wá ní gbogbo ẹni tí ń bá ń kówó jọ. Ṣé kíkówó jọ lọ́lọ́run lóun ọ̀fẹ́? Àà, Ọlọ́run fi nǹkan kan kún un.
Yaknizuna dhahaba wal fiddata wala yunfikunaha fi sabilillah. Bí wọ́n ti wá ń kó jọ tí wọ́n ń si jọ nínú ìgbà kan ní Nàìjíríà láì tí ì pẹ́ jù lẹ́nu gbà díẹ̀ tí àwa yìí náà dáyé, bí wọ́n bá ní lamẹ́yìn olówó, níta fi máa mọ̀ pé àwọn bàbá wa lówó ń jọ̀hún ni pé ogún àpò lówó rẹ̀, ológun àpò, ọní ọgbọ̀n àpò. Ẹni bá ló lógún àpò, ọlọ́gbọ̀n àpò ní 1960s, olówó ni, àpò báyìí ló ní. Àwa lu ayé yẹn náà títí gbogbo ń tá a wá ń pè ní tí ń jẹ́ àpò àpò ogún àpò ọkàn àpò yìí nísìnyí, kọ́lá kò tó yàn wọ mọ́tò, kọ̀ra mọ́tò, kọ́lá kọ̀ra táyà. Àmọ́ bí yẹn bá tiẹ̀ fẹ́ lọ ìlú míì gan, bí yẹn bá fẹ́ gbéra ń gbẹ́tì lọ Kánò nísìnyí, kọ́dà ogun tá à ń pè lógún àpò yóò gbé lọ, kò gbé bọ̀. Bọ́ bá sanwó àlọ nìkan sẹ́ńgì díẹ̀ ló kù jẹ́ ọgbà. Olówó sì nù ń jọ̀hún. Ẹ wá wo ibi tá a lo ayé yẹn dé lónìí. Kọ́dà léyìí tí ọ̀pẹ́ tí ó jìnnà, gbogbo 1990s ní Nàìjíríà, òpin èèyàn lówó ní mílíọ̀nìà. Yẹn bá lè yẹn lówó di kíni, ó di mílíọ̀nìà ní gbogbo 90s ní Nàìjíríà, òpin owó nù. Àmọ́ lónìí ẹnìkan ń wo nǹkan kan nínú tẹlifíṣàn níjó níyì, mọlọkí ẹni náà ń lé rẹ̀. Wọ́n wá lẹ́nìkan bí nǹkan kan tí wọ́n ń ta, kọ́dà bí sẹ̀rí ọ̀faramọ́ kéèyàn mọ̀ pé wọ́n sọ wọ́n àṣì ọ̀dànù, sẹ̀rí ọ̀faramọ́ gbogbo tẹ́tẹ́. Àmọ́ bí tá à ń lọ kọ́ yẹn, wọ́n wá lẹ́ni yìí, ẹni tá à ń wò yìí o, ó jẹ 2 million àbọ̀jẹ 1 million, wọ́n lọ jẹ ńjọ́ náà. Gbogbo àwọn ọmọ kéékèèké tẹ́jọ́ wa ní ọ̀jẹ̀ owó. Bàbá àwọn tá a jọ jókòó táwọn wá bú ẹ̀rín, ó ní bí wọ́n bá kó 1 million àbí 2 million yìí fún un tó débi tí ó ti ra materials kọ́lé, yọ mọ̀ pé òun ò lówó kankan. Kọ́dà kó ra símẹ́ǹtì tí ó parí ilé ní 1 million lónìí, bẹ́ẹ̀ yẹn bá kọ́lé gidi, kọ́dà 1 million pé ẹnu símẹ́ǹtì nìkan kò rà. Bẹ́ẹ̀ mi bá lè yàn ní 1 million ní ìtí ó jìnnà jù, ká má ma sọ̀rọ̀ 60s, 70s, gbogbo 80s, 90s ní Nàìjíríà wa yìí, mílíọ̀nìà náà la ma. Bẹ́ẹ̀ yẹn bá ní mílíọ̀nìà lòun lónìí tí wọ́n á ń ju pátí ń ju kíní kan, àwọn èèyàn sọ fún un pé kí ló ní. Àwọn mọ́tò àlòkù tá à ń kó wá tí wọ́n ń tà fún wa yìí, bí wọ́n bá ara yìí tí ò ní máa lọ lé mẹkáníìkì ojoojúmọ́, ó gbọ́dọ̀ ní ju mílíọ̀nù kan lọ. Bá a ṣe ń báyìí yẹn lọ nù, bílíọ̀nìà ló kù táwọn èèyàn ń lé nísìnyí. So ti ní bílíọ̀nù ní ọ̀rọ̀ mílíọ̀nù jẹ́ nǹkan kan mọ́. A máa wá bá a lọ bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run kó jẹ́ kí mùsùlùmí ó wá hùwà tọ́lọ́run fẹ́ kí mùsùlùmí ó wù. Ìkówójọ tí mùsùlùmí bí ó ṣe yàtọ̀ fún ti kèfèrí, òun náà ní abára wa sọ lónìí. Ọlọ́run ní yaknisuna dhahaba wal-fidda, wọ́n ń kówó jọ, wala yunfikunaha fi sabilillah. Wọn wá rántí pé tọ̀ọ̀tọ̀ lọ́hùn kan bẹ́ẹ̀ nu owó náà táwọn gbọ́dọ̀ mú jáde. Wala yunfikunaha fi sabilillah, wọn rántí mú ẹ̀tọ́ tọ́lọ́hún kó nu owó tí wọ́n ń kó jọ yìí. Ọlọ́run ní gbogbo ẹni ó bá dánrú eléyìí wò, fabashirhum bi'adhabin alim, ìyà tí máa tani, tí máa roni, Ọlọ́run ní ẹjẹ́rú wọn mọ̀ bẹ́ẹ̀, irú ìyà bẹ́ẹ̀ ní dúró de wọn lálùkìyàmà. Gbogbo ẹni tó lówó tí ó yọ ẹ̀tọ́ Ọlọ́run bẹ́ẹ̀, tí ó yọ tọlọ́run bẹ́ẹ̀, àti zaka ni àti sàárà ni, tí ó yọ tọlọ́run kò nu owó rẹ̀, Ọlọ́run ní wa nabi sallallahu alayhi wa sallam sọ fún wọn pé fabashirhum bi'adhabin alim, ìyà ẹlẹ́ta eléro ń bẹ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ààyè tọ́lọ́run bá ti wí pé ìyà ẹlẹ́ta eléro ń bẹ fún yàn, kódà bẹ́yẹn ò tí ì mọ bí tí ta ni bí tí ro nìyẹn. Ẹnu pé ìyà tí máa ta yàn tí máa ro yàn, èyí ò gan tó bá yàn lẹ́rù. Àmọ́ Ọlọ́run fẹ́ràn àwọn ẹ̀dá púpọ̀. Ọlọ́run tó wá fún wa ní insight tá a fi mọ irú ìyàwó lọ́lọ́run wí. Torí wa bá ní àdábọ̀ àlímù, oríṣiríṣi ìyà pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó má jẹ́ kan tọ́ sí wa ń bẹ̀ ni. Ọlọ́run níyà tá a fi jẹ àwọn tí ń kówó jọ. Àyà iná láti ń tún ẹbọ́ sí àyà 35 nísìnyí, tí wọn Ọ̀yọ́ ẹ̀tọ́ tọlọ́run, ẹgbọ́n tọ́lọ́run wí Bóyá Ọlọ́run ajẹ́kẹ́rù Ọlọ́run ọba kó wa wa. Ọlọ́run ní yawma yuhma alayha fi nari jahannam. Gbogbo ń tó kójọ láyé yẹn, gbogbo ń tó kójọ láyé ni, owó gold ni, owó silver ni, owó dọ́là ni, owó náírà ni. Ọlọ́run ní bọ́bá dijọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, á wà transform àwọn owó yìí, á sọ wọ́n di nǹkan míì, á sọ wọ́n di bíi metal téèyàn lè dáná sí. Àwa náà mọ̀ bí yẹn bá gbé irin àbáyọ àbí nǹkan kan tó fi bọnú náà nísìnyí, báwọn bàbá wa lágbẹ̀dẹ sí máa ṣe yẹn, tó ń gun ó di iná. Irin tí alágbẹ̀dẹ gbé sínú náà, ẹ dákun, ṣé irin lè yíwọn mọ́? Àbóhùn gan ti di kíni? Òun gan ti di náà. Ọlọ́run láàní wọn ó ṣe bẹ́ẹ̀, gbówó rẹ bá ti pọ̀ sí bẹ́ẹ̀ náà láàní wọn ó ṣe bẹ́ẹ̀ tó. Èyí ò nìkan kọ́, fatukuwa biha jiba'uhum. Ọlọ́run wa ní sẹ́wọ̀n ní bílíọ̀nì ayé tó yẹ tó tọ́lọ́hún, ìwọ mílíọ̀nì ayé tó mọ̀kọ́lọ́ ńlẹ́tọ̀ ń bẹ́ẹ̀ ẹ́. Fatukuwa biha jiba'uhum. Allahu akbar. Ọlọ́run láwàá pa àwọn màláìka láṣẹ pé owó wọn tá a sọ di ntó di iná yìí, bí irin tá a fi bọ́ náà, kìí ṣe nǹkan rí. Tukuwa biha jiba'uhum, ẹ máa fi lọ iwájú wọn. Almikwaj, iron ní Lárúbáwá ń pè bẹ́ẹ̀, pressing iron tá a fi ń lọ sọ ni. Ọlọ́run lo language yẹn, tukuwa biha, bí ìgbà tí wọ́n fi ń lọ iwájú wọn. Sẹ́yìn nìkan ni? Èyí nìkan kọ́. Wa junubuhum, àtẹ̀gbẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì wọn, bí wọ́n bá gbélé wájú tó kígbe hee, kó tó tutù, ẹ̀tún gbélé lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún. Kó tó jẹ̀rora yíò tán, ẹ̀gbélé lẹ́gbẹ̀ẹ́ òsì. Kó tó jẹ̀ yíò tán, wa zuhuruhum, ẹ fi pírẹ́sì ẹ̀yìn rẹ̀. Ẹ dákun, bí wọ́n bá fẹ́ pọ́níṣì èèyàn láyé tí wọ́n ní ẹ fi ayọ̀nù bọ́ná, ẹ wá fi lọ́ wájú, ẹ bí ó ń tọ̀ wọn níbo ní ti rí. Ẹgbẹ́ ayọ̀nù lé ná, ẹ fi lé lẹ́yìn. Anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, anabi sì ní gbogbo ntí ó tẹ̀ ń pè ní ná láyé yẹn, àti ná ayọ̀nù ni, àti ná nkankan ni, anabi ní child play ní nínú náà talikiyama, eré ọmọdé ni. Anabi ní it's just about 1/70 náà tọ́lọ́hún. Gbogbo pé kíní ìgbóná, 100 degree centigrade tó gbóná jù nù. Bí wọ́n bá nìkan wọ 100 degree centigrade àbí Celsius, tó gbóná jù nù. Anabi ní gbogbo ntí ń gbóná jù láyé yẹn, bíi 1/70 náà tọ́lọ́n lálìkìyàmà ni. Ìwọ́tọ̀ ọba lè withstand kí wọ́n fa ayọ̀nù bọ́ná, kí wọ́n gbélé ọ wájú, wọ́n gbélé ọ lẹ́yìn, bó ló ṣe fẹ́ withstand náà tọ́lọ́hún? Wọ́n fi lọ́ níwájú, wọ́n fi lọ́ ààrẹ àtọ̀tún àtòsì, wọ́n fi lọ́ tẹ̀yìn. Ọlọ́run ní bẹ́ẹ̀ ni wọ́n máa wá ṣe lọ. Wọ́n máa wá sọ fún wọn sẹ́mi pé bẹ́ẹ̀ yẹn bá ń jìyà ń gbà míì tí ọba mọ ntòun ṣe, ó lè máa dùn rẹ̀ nínú pé ẹ Ọlọ́run kú rí pé ẹ̀ ń ṣe jàǹbá fún wa ni, ẹ̀ kú yàn wá jẹ ni. Bọ̀tíńjọ́ tá a bá ń jẹ́ yẹn yà tá a sì ń jẹ́ ọmọ pé ìwọ náà ni architect ìyà yìí, ìwọ lọ fà ìyà yìí fún rẹ̀. Another form of punishment nìyẹn, ìyà tó lékún nù. Bọ́bá mọ̀ pé òun gan lòun fọwọ́ ara òun fà á. Ọlọ́wọ́ wa ní káwọn màláíkà ọmọ sọ báyìí fún wọn bí wọ́n bá ti ń fi ayọ̀ àti wọ́n fi irin gbóná lọ wájú, lọ ẹ̀yìn, lé ẹ̀gbẹ́, lé ọ̀tún. Suratu Tawba àyà 35. Ọlọ́run ni ẹ máa wá wí fún wọn pé hadha ma kanaztum li anfusikum, dọ́là yín ni, náírà yín tẹ́ kójọ ni, góòlì yín tẹ́ ń rújọ ni, fadhuku ma kuntum taknizun, ń tẹ́ kójọ láyé òun náà ló dìyà fún yín tẹ́ ń jẹ lónìí. Àlékún yànú bọ́bá ẹ̀pọ́ lọ́wọ́ ọ̀tí ẹ̀ pé wọ́n máa wí fún wọn ní, wọ́n lè máa dunra wọn nínú pé bọ́yọ́ lọ́wọ́ padà fi sàn wọ́n lẹ́sàn dáadáa, ẹni ọba rí nira, ẹni ọba ṣe gbá tiẹ̀ ò rí bẹ́ẹ̀. Wọ́n tún máa sọ fún un pé hadha ma kanaztum li anfusikum, ọ̀ràn tó fọwọ́ rẹ̀ dá láyé òun lélẹ́yìí. Ẹ dákun, ẹni Ọlọ́run bá ní kéétì rẹ̀ kọ́lọ̀ ní kó lè gbọ́ alukur'an tọ́lọ̀ ń fún un lọ́kàn.
Tí máa fi tọ̀ọ̀rọ̀ Ọlọ́run. Kọ́dà bá a bá wí àyà míì mọ́ta fi dìde yàn yín lónìí, ó yẹ kẹ́rù Ọlọ́run ọba. Ó yẹ kéèyàn mọ̀ pé Ọlọ́run lẹ́tọ̀ọ́ nínú owó tọ́lọ́run bá fún kó wá, owó tó kójọ kójọ ntí ó dì ní fún ọ lálùkìyàmà. Ọwọ́ àánú hadith anabu Muhammad sallallahu alaihi wa sallam pé eléyìí kẹ̀tí kan bóyá àlìjẹ́nà ló ń tọ̀ wọ́n padà wọ̀, bóyá náà o yọ́ọ́ máa jẹ ìyà yìí lọ bẹ́ẹ̀ títí tí ìdọ́jọ́ tọ́lọ́wọ́n dájọ́ ní ọ̀sẹ̀sẹ̀ wàá mọ̀ bóyá àlìjẹ́nà ló wọ́n ti padà lọ ní, bóyá náà ni ó tún padà lọ. Àmọ́ preamble ìyànú tí ọkọ̀ máa jẹ lọ náà wọn là nẹ́bùa Muhammad sallallahu alaihi wa sallam. Anabilẹ̀ ni ó gbádùn jù láyé kéèyàn má tọrọ ìyà Ọlọ́run, kó má tọrọ ná, kọ́dà bọ́ jẹ́ 1 minute, kọ́dà bọ́ jẹ́ 1 second. Anabilẹ̀ ni ó gbádùn jù nínú ayé, gbogbo gbádùn ayé, ńjọ́ tó bá tọ́ sí ìyà Ọlọ́run lálìkìyàmà tí wọ́n rárá jù sínú náà tí wọ́n tún fà á yọ, kọ́dà bó ṣe ṣẹ́jú kan, wọ́n wá bí i pé bó o ní ìyà yín ti rí àti ibi tó ti ń bọ̀, yọ wàá gbàgbé pé òun ọ̀jẹ̀ gbádùn kan rí láyé. Kí ni ń jẹ́ gbádùn? Example rẹ̀ náà ń bẹ láyé yàn yín. Gbogbo ẹni tí ń jẹ, tí ń mu, tí ń jẹ ntọ́fẹ́, tí ń jẹ tí ń tó pé ntọ́ bá wù ní èyí tí wọ́n lọ fọ́ dànù táwọn ẹlòmíì ò rí jẹ. Ńjọ ọwọ́ ìyá bá tẹ̀ tí gbogbo tí ń jẹ yìí bá tán, òun làwọn Yorùbá máa pé ẹnu ọmọ kínni, ẹnu ọmọ mo jẹ rí, because ẹlòmíì ti fẹnu rẹ̀ yìí jẹ nǹkan tó rí pé ah, kọ́dà bí ọba rí nǹkan kan jẹ mọ́jì lọ àlìkìyàmọ́, èyí tó jẹ yìí náà ọmọ gbé kò rí bẹ́ẹ̀. The moment kìíní yẹn ọba ti wá mọ́, ẹnu ọmọ mo jẹ rí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àlìkìyàmọ́ rí. Gbogbo yìí tó ń pè ń gbádùn láyé yẹn, bọ́lọ̀ ń bá júyàn sínú náà ṣẹ́jú kan, yọ gbàgbé gbogbo ẹ̀, yóò lóun ọ̀gbádùn rí láyé. Ẹ dákun jàmá mùsùlùmí, à ń sọ eléyìí torí pé nínú tí ó fọwọ́ kàn yàn lẹ́mìí ni pé nínú tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ọ̀kà kún lónìí, òun lọ̀rọ̀ zaka. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ni ọ̀mọ tí ń jẹ́ zaka láfi ní akéwò ayé yìí fúnra wa, bọ́yọ́ lọ́n lè pé etí tó ti di kọ́lọ́hún ọ̀la, ọkàn tó ti di kọ́lọ́hún ó sì. Kí ló fẹ́ mú yàn á hun? Èèlò sì lọ́lọ́ ní Ọyọ́ nù zaka hun, owó tasẹ́rẹ́. A padà sọ bá a bá bọ̀rọ̀ débẹ̀ lónìí insha Allah. Èèlò lọ́lọ́ ní ayọ̀ bá a bá gbọ́ kọ́dà ẹlòmíì.
Sọ fún wa ní details ń pa zaka to the extent yìí pé kọ́dà àwọn báyìí lọ́ọ́ yọ fún, iye báyìí ló sì gbọ́dọ̀ yọ, àsìkò báyìí ló sì gbọ́dọ̀ yọ. Ọ̀rọ̀ zaka yìí ṣe pé ọyẹ wa gbá ẹ̀yàn àfa yìí, àbí ṣé wọ́n lọ Mẹ́kà lọ́dún yìí. Àpèjúwe kan nìyẹn lára tí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ń bẹ nú ẹ̀ lónìí. Ẹnìkan sọ̀kan fún mi lọ́dún kan, example kejì inú olówó Nàìjíríà lélẹ́yìí náà tí gbogbo èèyàn mọ̀ tí ń bá dárúkọ ẹ̀, bọ̀tí mi ní dákọ̀ ẹ̀. Ẹnì yẹn wá Saudi ńjọ́ yẹn, ẹni tó ń sọ fẹ́mi yìí, so ó wá bá mi lálejò. So as usual, bọ́ bá bá mi lálejò, ọ̀dọ̀ mi náà ni ó wà tí ó fi padà sí Nàìjíríà. Ó wá lóun ò ní pẹ́ńjọ yẹn, tóun bá ti jọ́ kejì òun ó fẹ́ lọ join àwọn táwọn jọ wá. Mo láwọn wo lẹ́jọ́ àwọn láwọn tó 30 àbí 40 táwọn wá. Kí lẹ wá sí ònlámọ yín báyìí ló sponsor gbogbo àwọn wa inú àwọn olówó wa ní ilẹ̀ Yorùbá Nàìjíríà yìí. Àwọn ló sponsor gbogbo yín wá, àwọn ló sponsor gbogbo àwọn àṣẹ múra yìí. Later on, nígbà tẹ́mi rẹ̀ wá ń padà ń sọ̀rọ̀, mọ́ wá ní dákun, irú ẹni tó sponsor ẹ̀yìn 40 èèyàn wá yìí, ṣé máa yọ sàká? Ọ wá ronú lọ gbáà, ah, ó lóun ò rò pé máa yọ. Ẹni tí ò nílá láti sponsor 40 èèyàn wá múra, ntọ́sẹ̀lẹ̀ ní pẹ̀lú eléyìí wá jẹ́ pé kò yé ni. Bẹ́ẹ̀ wá lọ́pọ̀lọpọ̀ olówó wa Nàìjíríà rí, àwọn àáfàá tó súnmọ́ wọn gan ò sì fi ó yé wọn, torí gbẹ́ngbọ́ bá yé bóyá yé àrùn yẹn ní ọmọra 40 yóò ní yọ mọ́, torí pé ó yẹ ká mọ èwo lọ́lọ́run ní tọ́ ọba ṣe ó jìyà. Bẹ́ẹ̀ ọba yọ zaka, ìyàtọ̀ lọ́hùn ó fi jẹ́ ló wínú Alukurani. Bẹ́ẹ̀ ò sì rẹ́ nìkan ní ájì tí ọ̀ràn ní ó múra, Ọlọ́run ò níyà kan fi jẹ́. Àmọ́ dáàbọ̀ ọba lè ṣe é lọ́lọ́run wí, ó sì lè wá máa ra ntọ́lọ́run ọjọ́ ń yà láre kọ́ ọ máa wá ṣe èyí tó yẹ pé bọ́ bá wù Ọlọ́run gan ló lè gbà lọ́wọ́ rẹ̀, bọ́ bá wù ni. Gbogbo eléyìí ni àánú fi máa ṣe mí tí wọ́n bá ní wá sọ̀rọ̀ zaka ni mo fi máa ń fi taratara sọ, torí pé ní ńlọ́lọ́run sọ ní Alukur'an Karim yìí, ipò position tá a bá wọn olówó wa Nàìjíríà ni, ẹni tí ó mọ̀ ń bẹ, ẹni tó mọ̀ tí ó kà á kún pọ̀, ẹni tó mọ̀ táwọn òjì ó gbádùn pọ̀, ẹni tí wọn òjì ó mọ̀ deliberately pọ̀, bí wọn ò fẹ́ kọ́ mọ̀ torí pé torí nǹkan kan, bọ́ba mọ̀ yóò di nǹkan kan. Bọ̀jẹ́ pé kí ni máa tún wá báyàn nínú jẹ́ bára bá ń tàyàn téèyàn fẹ́ sọ ńtọ́lọ́ wí tá nàbí wí ń pọ̀rọ̀ zaka yìí. Ẹ má bínú ẹ̀yin tẹ́ jókòó, tó bá look like an offensive language, ẹ má bínú. Bọ̀tí tí máa káyàn la àfa Abdulgani ọ jẹ́rìí sí níbi ìdùn ta sẹ́yìn, a organize seminar lórí ọ̀rọ̀ zaka, a invite àwọn èèyàn wá láti wá give lecture. Àfa Abdulgani náà wà ń bẹ̀, wọ́n wá láti Gbẹ́tì nílọrin láti ṣe. Ẹnìkan wá dìde ńjọ́ yẹn, mo rò pé àfa Abdulgani náà ọ̀hún náà contribute ńjọ́ yẹn, but ọ̀rọ̀ tẹ́nìkan sọ ńjọ́ yẹn mo fẹ́ sọ. Ó ní àwa tá a jókòó ní hall tẹ́ ń sọ̀rọ̀ zaka fún yìí, àwa ká nídìí ẹ̀. Majority àwọn tọrọ yìí bá wí wọn ò wáyà yìí, àǹdí tí máa ṣẹlẹ̀ nu mo fi ní èèyàn fẹ́ offend ẹ̀yin tẹ́ ẹ jókòó o. Àmọ́ pọ̀lọpọ̀ àwa tá a jókòó yìí náà, àwa kí zaka yìí ń bá wí, àwọn tó bá wí bẹ́ẹ̀ pè wọ́n, wọn ò ní wá, àbí bọ́yá yìí lẹ̀ ẹ̀sìn pè wọ́n. Àhà, bí ṣe rí nbí gbogbo náà nù. Àmọ́ àwọn ọmọ sọ̀ńtọ́lọ̀ ń wí, a máa sọ yìí tá nàbí wí sallallahu alayhi wa sallam. Bọ́yá kọ́dà ẹlòmíì ó lè jẹ́ pé késẹ́ẹ̀tì ní ọgbọ́ ntí àwa fi máa sọ nù. Ẹlòmíì ó lè jẹ́ pé nú ẹ̀yin mùsùlùmí dáadáa tẹ́ jókòó yìí lẹ́ẹ̀ jíṣẹ́ fún un, tọ́lọ́hún ó gbé kí ọfà rẹ̀ kó nú yà, kò torí pé yà Ọlọ́run ni. Mo fi ní ẹja àjọ sí Alukur'an Karim, gbogbo èdè tó bá lòun gbọ́ ẹni ó sì kọ́ka, bọ́bá ma tafsiru tí wọ́n tú léde nìyẹn kọ́ gbọ́n táwọn àfa wí mbẹ́, kọ́ gbọ́n táwọn nàbí wí.
Àfa wí mbẹ́ kọ́gbọ́n tá ànábì wí sallallahu alayhi wa sallam. Nípa báyìí, bí wọ́n bá pè wá pé a wá sọ̀rọ̀ zaka, ṣẹ́rí kó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ̀nkọ́ mọ́sá san àwọn tó gbéjòkó yìí kalẹ̀, kọ́lọ̀nkọ́ san wọ́n lẹ́san dáadáa. Àwa tí wọ́n pè tá a dáhùn náà, ọlọ́nkọ́ san gbogbo wa náà ní ẹ̀san dáadáa. Eléyìí ni introduction kékeré nípa káfí má pàtàkì kí ni ń jẹ́ zaka. But mo promise wa, mo ní bàbá ti sọ nínú Al-Qur'ani, a sọ nínú sunna náà. Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní buniya al-islamu ala khams. Anabi ní islamu tọ́lọ̀ ń fi rán òun, orí nǹkan márùn lọ́lọ́run gbélé. Òpó ẹ̀sìn ní ń jẹ́ bẹ́ẹ̀. Òpó ẹ̀sìn islamu mélòó ni? Márùn. Kọ́dọ̀ ọmọ primary nísìnyí, ọmọ pópó márùn ní islamu ní. Nínú òpó islamu nìrun. Lẹ́yìn tẹ́yìn bá ti tí ìmánì tàwíìdì làkọ́kọ́, kí mọ́lọ́n lọ́kàn yẹn ó dúró, torí bọ́ wọn bá dúró, gbogbo mẹ́rẹ̀ẹ̀rin yòókù ò nítumọ̀. Bẹ́ẹ̀ ọba ní tàwíìdù tí ò kó nú ẹ bọ́, bó kírun dọ̀tún la mẹ́wàá, bó yọ zaka di àìmọye ọdún, bó lọ ajé àìmọye ìgbà, Ọlọ́run ò ní gbà o. Àkọ́kọ́ ni kí ìmánì rẹ, tàwíìdù ìmọ́lọ́n lọ́kàn rẹ kó dúró. Ibẹ̀ wọn lọ́lọ́run ti ní ọ bẹ̀rẹ̀. Má di bí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, hajj mùsùlùmí mi kọ́ lọ fi bẹ̀rẹ̀, kọ́dà kò ní kírun, kọ́dà kò ní gbáwẹ̀, àmọ́ lówó, hajj ni ọlọ́ fi bẹ̀rẹ̀ Ìsìlámù tiẹ̀. Ọlọ́run ò tó bẹ́ẹ̀. Ní kúkúrú, anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi lórí òpó márùn lọ́lọ́run mọ Ìsìlámù lé, ara òpó márùn ní zaka. Bẹ́ẹ̀ ò ṣe lè yọ̀rún lẹ́nu Islam, bẹ́ẹ̀ là lè yọ zaka kó nínú Islam. Bẹ́ẹ̀ ò ṣe lè pé ìlú lé àwọn òkírun mọ́, ìlú ọ̀gbọ́dọ̀ lé kéèyàn má yọ zaka. Bẹ́ẹ̀ ò ṣe gbọ́dọ̀ jẹun kó yó kó wá bẹ́kùnbẹ́kùn kó pé tìrún ti jẹ́ àwa ti kọjá àrùn, kò gbọ́dọ̀ jẹun kó yó kó kọjá zaka. Níta nàbì ń wí fún wa nìyẹn sallallahu alayhi wa sallam. Nípa báyìí, ẹ dákun, àti àwa tá à ń gbọ́ tí ọ̀rọ̀ yọ bá wí, á ṣàlàyé gbogbo ẹ̀. Ta ló yẹ kó yọ zaka, ta ní Islam ò ṣe ń dandan lé lórí kó yọ, gbogbo ẹ̀ láàṣọ. Ẹni Ọlọ́run bá ní ọ wà nínú wa, mo sọ pé wọ́n ń bẹ nínú wa bí mo ti rí wa yìí náà. Àwọn tí ó sì wá nínà, ẹ ṣàánú wọn. Ẹni ọba súnmọ́ yín, gbé Alukurani lọ́ọ́ bá, mú translation lọ́ọ́ bá, wádìí ti anabi tí wọ́n translate lọ́ọ́ bá. Ẹ dákun, mo fẹ́ràn yín ni o, ntọ́lọ́ ń wí ni, tá anabi wí ni. Kọ́dà bẹ́ẹ̀ bá sì yọ, ẹ má kó fún mi, kọ́ sọ bẹ́ẹ̀ fún káwa náà láyọ̀ ọkàn. Kọ́dà bẹ́ẹ̀ bá yọ, èmi ò pé kó wá o. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ olówó mi, àdánwò wọn nù, wọ́n rò pé àwọn àfáàní ń fọgbọ́n kírètì ọ̀nà jẹ fúnra wọn ni wọ́n fi máa gbé ẹyọ zaka, ẹyọ zaka. Ẹjí ó yé wọn pàṣẹ Ọlọ́run ni. Ọlọ́run sì sọ àwọn tẹ́ yọ fún alẹ́ nóòtì eléyìí náà kalẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ máa jíṣẹ́ fún wọn. Ẹni wá, èmi ò pé o kó zaka rẹ wá, ìwọ náà lọ sí Al-Qur'an al-Karim, lọ sí chapter 9 tá a wí náà, Suratu Tawba, lọ wo verse 60 ń bẹ, àyà 60. Oríṣi ìran mẹ́jọ téèyàn yọ zaka fún, Ọlọ́run ti sọ bẹ́ẹ̀, wọ́n náà lọ wá. Ẹ jẹ́ ká wa náà láyọ̀ kàn débẹ̀, àwọn ọmọ kíwà báwọn àfa, Ọlọ́run ó tó wa pé ìwọ náà ló dákun mọ́ níta. Àwọn àfa tí wọ́n bọ́lọ̀ ń dúró báwọn tí ì ṣe nu, àwọn olówó ọmọ wa bẹ̀ wọ́n ni, ẹ dákun, ẹ bá wa wá wọn tí ó gbà á ńlẹ́sẹ̀ wàhálà. Ìwọ náà lọ ka chapter 9 verse 60, lọ wọ́n náà lọ wò ó, wá wọn lọ fún wọn, má bẹ̀ mí sẹ́kísẹ́. Àwọn àfa tó bọ́lọ̀ ń dúró máa ṣe bẹ́ẹ̀. Dẹ́pọ̀ ẹnìkan wà kó ẹ̀rúnrún owó tọ́lọ̀ ní ọyọ 1/40, ẹlòmíọ̀ wà kọ́dà yọ fẹ́ lè kéde nínú ìwé ìròyìn bí afúnlámọ̀yìn zaka. Ẹ dákun, zaka yìí ṣe ọ̀rọ̀ á fún yàn tá a máa retí pé kọ́ wá kíyàn arabi tá a fẹ́ ká mọ̀ nìyẹn. Zaka yìí sọ̀rọ̀ àṣálà ìmúre lámọ̀yìn, wọn ò jíṣẹ́ zaka fún yín. Zaka yìí sọ̀rọ̀ bẹ́ẹ̀, duty àti right ní zaka. Ìwọ tó yọ ọ ní duty àti yọ bọ́ ọba yọ, ìyàtọ̀ lọ́wọ́ fi ọ jẹ ní inú Al-Qur'an al-Karim. Ẹni tí ó gba zaka rẹ̀ ní gbẹ̀yàn sí lẹ́tọ̀ọ́ àti jẹun, Tọ́lẹ̀tọ́ àti rìn bó ti wù ú, freedom, ẹ̀tọ́ rẹ̀ ní zaka. Bọ́bá ti wà nínú àwọn mẹ́jẹ̀ẹ̀jọ tọ́lọ̀ ń dákọ̀ ní Alukoran, kò nídìí ọmọ wa retí pé ọmọ wa kí ọ̀kan àbí ọmọ wa pẹ́ lẹ́nu ọ̀nà rẹ. Ẹlòmíà ní ọyẹ tó gbogbo eléyìí bẹ́ẹ̀ bá àbí ẹ wá pàdé wa ní kínní, bẹ́ẹ̀ bá sì ti pẹ́ kò sí mọ́. Nbi tá bẹ̀rù Ọlọ́run wà láyé, mo rò pé láyé Umar bin Abdulaziz ni abọ́kan náà àwọn aṣáájú wa, wọ́n ní gbogbo ògbóró ìlú ńjọ́ náà àwọn olówó dààmú torí wọn ọ̀rẹ́ tí wọ́n yọ zaka fún. Bí wọ́n bá gbé dọ́dọ̀ ilé yà ní alihamudulilayi ǹsínú àwọn tọ́lọ̀ ní ẹ fún zaka. Bí wọ́n bá gbé dọ́dọ̀ ọ̀tọ̀ wọn, à àwọn tọ́lọ̀ ní ẹ fún ni Ọlọ́run ti yọ àwa kó mbẹ́. Mo níṣẹ́ mi lọ́wọ́, mo ní tí ń jẹ tí ń mu, èmi èso lówó àmì mi èso lòsì. Wọ́n ló di di ìlú kan, wọn wá rẹ ni wọ́n yọ zaka fún. Torí bàbá ń bẹ́ràn wí ká bẹ́ràn wí, tàwọn olówó kún ara wọn. Àmọ́ tọ́pọ̀lọpọ̀ àwa tá à ń sọ̀rọ̀ zaka fún wọn náà ń jọ pé bí ìgbà táwa náà ń pè wọn kó wá ní ẹjá wa náà bọ́lọ̀ ń dúró kájẹ́ wọn mọ̀ pa àánú àwọn ní ń ṣe wá. Níjọ́ tọ́lọ́ wọn máa fi iná jó wọn wájú, tí wọ́n máa fi jó wọn hà, tí wọ́n máa fi jó wọn lẹ́yìn, kájẹ́ wọn mọ̀ pé yíwọn àánú wọn lọ́kàn ṣe wá. Bóyá bá a bá sọ bẹ́ẹ̀, Ọlọ́run pé làákà yìí wọn ó jí sí ní tá à ń pè wọ́n sí. Nípa báyìí, gbogbo eléyìí tá à ń sọ yìí láti mọ kíni pàtàkì zaka. Sẹ́rí léyìí tó kù tẹ́ mọ retí yẹn pé ọ̀dà ta ni ó yọ zaka, èló lè yàn yọ, ó fúyẹ́. Ní tí mo fi ló fúyẹ́ ni pé bá a bá ti gbọ́ yìí tá a kọ́ wí yìí yé, fúnra wọn kálukú ní ọmọ wádìí kí bó ti wádìí ọ̀rọ̀ ilé ayé rẹ. Mo fẹ́ ṣe nǹkan báyẹn, dákun ta ni ó fún mi mọ̀ràn? Mo fẹ́ ṣe bísínẹ́sì báyẹn, dákun ta ló ti ṣe rí? Bẹ́ẹ̀ yẹn bá gbọ́ gbogbo ń tá a wí yìí, yóò máa dààmú, yóò máa wádìí kí ẹ dákun iye báyìí mo ní sí zaka wọ̀, ẹ dákun èló ní yọ. Àmọ́ bẹ́ẹ̀ yẹn ọba mọ pàtàkì ẹ̀ tó rò pa báwọn kankan fẹ́ máa gbowó ni, òun ni òní jẹ́ wádìí ẹ̀. Òun lèmi fi máa karú ìta àkọ́kọ́ ń sọ yìí kún ju pé ló lẹ́ yọ nǹkan báyìí lẹ́ yọ. Èyí náà ṣe pàtàkì, àmọ́ tó ṣe pàtàkì jù ní pé ẹ jẹ́ wọn mọ tí ń jẹ́ zaka, ẹ jẹ́ wọn mọ yàtọ̀ láàrin zaka àti sàrà. Sàrà ni ntọ́lọ́hún ò pé dandan ni èyí tó ọba ní fún ẹni ọba fẹ́, ó ní ládàá. Àmọ́ lọ́hún ò ní dandan ni kó o fún yàn, ó yàtọ̀ fún zaka. Tọrẹ lomi ò ní kò sí òǹbára tí ó kọjá nílé òun yìí òun fún lówó, kò sí ọmọ tí ò rówó léèwé san tó ń wò ní sanwó rẹ̀ hàn, sàrà nù. Torí pé níta bá pè ní zaka, ó ní calculation, ọ calculate Ọlọ́run fẹ́ iye tó yẹ kó yọ, kò gbọ́dọ̀ dí. Ẹni pé mílíọ̀nsì ló yẹ kó máa yọ ń zaka, yọ wá bọ́ sí àdúgbò kan àbílù kan, yọ wá fún kálukú 5,000. Àwọn náà máa jó wọn máa yọ, yọ wá lóhun ti yọ zaka. Zaka rẹ̀ ntòsí wọ̀ mílíọ̀nsì ni. Kíro ẹni bẹ́ẹ̀ má tán rẹ̀. Ọ̀rọ̀ zaka yìí ṣe ntí mo ní ní ẹgbàá. Ọlọ́run ní ganiyu lòun, ọba tó rọrọ̀ lòun, bọ́ ọba ní yọ fi nkẹ́ ọwọ́, máa retí consequence, máa retí ibi tí ó já sí fún ọ láyé yàyà àti alkiyama. Àmọ́ bọ́ ọba fẹ́ yọ béèrè ní èló ní ọ̀rọ̀ iye báyìí mo ní ní ẹgbàá ń sàárà lélẹ́yìn o. Ara tí ò yí ọ̀pọ̀lọpọ̀ olówó lónìí nù, wọn mọ̀ yàtọ̀ láàrin sàárà àti zakato yìí pé orígun kan nínú Islam. Kọ́lọ̀ ọba kọ́ dákun kó ṣamọ̀nà gbogbo wa. Bàbá tí wàá gbọ́ gbogbo eléyìí tá a lè wá fẹ́ nóòtì kalẹ̀, ibo láti irú owó wo ni zaka wọ̀, èló là á máa yọ, ìgbà wo ló tó wọ̀ ọ́, àwọn wo la kò fún? Àwọn ìbéèrè báyìí ni ó lè fẹ́ máa wá jẹ jáde. Àmọ́ gbogbo eléyìí ò wúlò fẹ́ni tí ó mọ̀ pàtàkì zaka. Àmẹ́ni ọba ti wá mọ̀ ọ́n, tọ́gbọ́ kí lọ́lọ́run wí, tọ́gbọ́ kí lànàbí wí, ẹ̀hẹ́n, làákàyè rẹ̀ ó sílẹ̀. Kọ́dà yóò máa pè yẹn pé ẹ dákun, ẹ tún wá fi yé mi, èwo ló kù gbà tí ọba fẹ́ jìyà. Àkọ́kọ́ ni pé Tí ń jẹ́ zaka, oríṣi ìran owó mẹ́rin lọ́lọ́run ti ní ayọ̀ zaka. Oríṣi ìran owó mélòó? Mẹ́rin lọ́lọ́run ti ní ká yọ zaka. Àkọ́kọ́ ń bẹ, adhahabu wal-fidda, gold àti silver, àbí gbogbo tí wọ́n bá ń ná lówó. Àti sọ pé ntí ń jẹ́ Kùránì ó mention gold àti silver, ntí wọ́n ná ń jọ̀hún ni láyé anabuwa Muhammad sallallahu alaihi wa sallam. Má wàá pé gold lọ́lọ́run dákọ̀ nínú Kùránì, silver lọ́lọ́run dákọ̀, èmi ò sì ní gold, èmi ò ní silver. Náírà àti kọ́bọ̀ rẹ̀ ń náà ipò gold àti silver ló dúró. Dọ́làsì rẹ̀ ń náà ipò gold àti silver ló dúró. Gbogbo ntẹ̀yìn bá ní lówó, àbí gold àbí silver, zaka ń bẹ nú ẹ̀. Oríṣi owó àkọ́kọ́ nìyẹn. Oríṣi owó kejì, urudu tìjára. Urudu àtìjára, nta fowó yìí rà tá a kó pamọ́ pa fẹ́ máa tà á, owó fún rẹ̀, torí èyí wọn ò yí ọ̀pọ̀lọpọ̀ olówó mi náà dùn ní owó tó kó sí báǹkì tí ò kú ń bẹ́ẹ̀, torí pé ara ntí èjé kí ẹkọ́nọ́mì ìlú ó gbòòrò nu, kó wọ́n máa jókòó ń báǹkì kó máa ṣiṣẹ́, kó wọ́n máa bọ́ síbi tí production ó ti máa wáyé táwọn èèyàn máa rí sẹ́sẹ́. Òun ló kún Nàìjíríà yìí. Ẹlòmíràn wàá mọ̀ pé owó tó ń kó sí báǹkì nìna, ó fi ṣiṣẹ́ o, ó fi ṣiṣẹ́ o, túláàsì ó gbọ́dọ̀ yọ zaka rẹ̀ tó bá ti péye tó yẹ kéèyàn yọ zaka rẹ̀. Ọ̀nà kìíní nu. Ọ̀nà kejì tá a wá ń wí yìí, ń tá a wá fowó rà, owó tí èsì pa kó kalẹ̀ tó wà ní cash, àti fi ra kíni, àti fi ra nǹkan. Lápèjúwe níṣẹ́, ẹlòmíì ò ní àwọn olówó zaka ọ̀wọ́ nù, àwọn èsì inú ẹ̀ tí yọ zaka, ó sì ní dẹ́pọ̀tù sìmẹ́ǹtì, sìmẹ́ǹtì àìmọye tọ́ọ̀nù ńbẹ́ńbẹ́, ó sì lóun ò lówó. Àbẹ́po ní ń tà, táǹkì epo ní ló kún yìí, ó sì làwọ̀ lówó. Àbí provision ló kún lọ ṣọ́ọ̀bù gègèrè yìí, àbásọ ní bákan yìí, gbogbo ntẹ̀yìn bá ń tà, ń ta àfowórà nìyẹn. Urudu àtìjára, ìran kejì nínú ìran tí zakawọ̀ nìyẹn. Eléyìí yàtọ̀ sí ntẹ̀yìn ń lò fún rẹ̀. Bala yìí bá padà débẹ̀ á padà sọ, àmọ́ ká sáré yíyan nísìnyí. Lápèjúwe nísìnyí, èèyàn ra mọ́tò yìí ń lò ó, zakọ́ ọ̀wọ́ mọ́tò tó ń lò, kọ́dà bó pé méjì bó pé mẹ́ta, tọ́ba ipò ń lò ó ni. Ó yàtọ̀ fún mọ́tò tó ra kalẹ̀ pé fọ̀sílì ẹ bá ń gbélé lórí, ó ti di kínú urudu àtìjára. Èyí ń ti dàbí sìmẹ́ǹtì tó kó sílé àbí bí provision ti ń bẹ ń ṣọ́ọ̀bù. Nínú tí tó máa fa èdè àìyedè lọ́rọ́ lẹ̀, ilẹ̀ tó bá rà pé a pẹ̀lú ògo Ọlọ́run pé mi náà bá ti ń rí owó díẹ̀díẹ̀, ńjọ búlọ́ọ̀kù 10, ńjọ 100 búlọ́ọ̀kù, ẹ̀ máa lọ́ọ́ bá ń yọ síbẹ̀, mo fẹ́ fi ṣe kínni, èmi náà fẹ́ donílé, ìfẹ́ máa rẹ́ǹtì ilé. Irú ilẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ṣàánú wa débẹ̀, Ọlọ́run ò pé mùsàká wa ń bẹ̀. Àmọ́ ilẹ̀ yìí ló wọ́n ń ta nísìnyí 50,000 ní àjàrà, nǹkan téèyàn fi ń ṣòwò la fi mẹ́ examples wá. Ìran kẹta nù rántí Ọlọ́run ní zaka wọ̀, bahimatul an'am, bahimatu àwọn ẹran ọ̀sìn, zaka wọ̀. Ẹran ọ̀sìn, ọjẹ́ ewúrẹ́ àbágbò ní àbágùntàn ní, ọjẹ́ màálùú ní akọ ní àbábo, àbí rànkúnmí akọ àbábo, oríṣi mẹ́tẹ̀ẹ̀ta ní zaka wọ̀. Ó di ìran owó mélòó? Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, alkhariju minal ardi. Alkhariju, nǹkan ọ̀gbìn tí ń wù láti lẹ́ẹ̀lẹ̀ tá a gbìn, ìpín tọ́lọ̀ ní Ọyọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin àgbẹ̀, àgbẹ̀ aládàájẹ, gbogbo àgbẹ̀ tó bá ti tóye kan, insha Allah á ṣàlàyé rẹ̀ fúnra wa lónìí, torí kìí ṣe gbogbo owó náà lọ́lọ́run lè yọ zaka. Ọlọ́run ọ̀fẹ́ ní wá la. Báwa náà bá wá fi làákà ìtọ́ níbi tá a bá ti ń wí, ẹ rí i pé bẹ́ẹ̀ ọba ní ya olórí ibú tí ọ̀fẹ́ ya hun, Òun náà gbà lẹ́nu rẹ̀ pé á bẹ́ẹ̀ bá nírú owó báyìí lóòótọ́, á kó fún aláìní ń bẹ. Á bẹ́ẹ̀ bá dáko tó tó báyìí lóòótọ́, á kó fún aláìní ń bẹ. Á bẹ́ẹ̀ bá lọ́jà ńlé ní ṣọ́ọ̀bù ní nǹkan kan tó tó yé báyìí, á kó fún aláìní ń bẹ. Àwa náà ó lè justify rẹ̀ fúnra wa. Kì í ṣe gbogbo owó lọ́lọ́ ní ọmọ ẹ̀yọ sàká. Ó níye tí ó dé bọ́bá tó dé bẹ́ẹ̀, ìwọ náà ó sì gbà bọ́ ọba ní sábòsí pé á bẹ́ẹ̀ bá nírú eléyà, alihamudulilayi, ó yẹ kó rántí àwọn aláìní lóòótọ́. Ntọ́lọ̀ ń fẹ́ àṣẹnu. Ó sì tún kú ká fi kinní kan kún. Ọlọ́run ò ní zaka yín pé ẹ máa wá kó wá fóun bolo ti fẹ́ kí lọ́lọ́run fẹ́ lò ní owó yín. Àbá nẹ́bùa Muhammad sallallahu alayhi wa sallam pé a ẹ̀ ń torí kí ànábì ọmọ rí nǹkan jẹ àbí káwọn èèyàn rẹ̀ máa rí nǹkan jẹ lè gbófin zaka kalẹ̀ ni mo fi bá àwa ọmọ kíwú àtàwọn àfáà ni mo fi fọgbọ́n sọ fún wa lẹ́ẹ̀kan. Ẹjẹ́ á wo ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kọ́sẹ̀. Ànábì ṣòfin débi pé èèyàn gbọ́dọ̀ yọ zaka fún un. Èyí ò nìkan kọ́, gbogbo tí ń já ọmọdọ́mọ wọn ànábì ẹ gbọ́dọ̀ pín zaka dọ́dọ̀ wọn. Kọ̀tán àwọn fẹ́ máa fọgbọ́n oúnjẹ fún rẹ̀ ní ọfẹ́ káwọn èèyàn rẹ̀ ọmọ lówó ni. Ànábì lẹ́ẹ̀ gbọ́dọ̀ gbé zaka ayé dé tọ́ ọ̀kankan náà àrọ́mọdọ́mọ òun sallallahu alaihi wasallam. Mo fi ní ẹjá wa náà bọ́lọ̀ ń dúró pé ọba máa sọ̀rọ̀ fọlówó rí pọ̀ láyọ̀ ọkàn, jí ó yí pé àánú rẹ̀ ní í ṣe ọ́, torí bí ọba wọná kò lè fọ́, yọ dáná rẹ̀ lọ́ní. Anabi Muhammad sallallahu alaihi wa sallam kọ́dà anabi ní ẹ má gbé zaka yín dọ́dọ̀ òun, ẹ sì má gbé détọ̀ kankan ní àrọ́mọdọ́mọ òun. Kọ́dà bẹ́ẹ̀ yẹn kan bá ń bẹ láyé lónìí tá a rí tán rẹ̀ pé ìran anabi ní sallallahu alaihi wa sallam, ìdílé tí wọ́n ti bí anabi kò túmọ̀ Lárúbáwá o, gbogbo Lárúbáwá kí ìran anabi o. Báwa náà ti jẹ́ Yorùbá nísìnyí, òǹkàlùkù níran, àní fámílì, ànílùú. Àwọn tọ́jà àrọ́mọdọ́mọ anabi lèèyàn ò lè yọ zaka fún o. Nípa báyìí káfíyàn náà kún ẹnìkan máa wá rò pé àbí káfá kan bá máa gba zaka wàhálà rẹ̀ fi pọ̀. Ọlọ́run ó tó gbogbo wa. Oríṣi mẹ́rẹ̀ẹ̀rin tá a wá dákọ̀ yìí, ó di ìgbà wo lèèyàn tó lè máa yọ zaka ń bẹ̀? Àwọn wọ̀nyí là ń pè ní kíni? Kákọ́ bẹ̀rẹ̀ látòrí ṣurutu wujubi zakat. Àwọn májẹ̀mú kan bẹ bí ó bá ti sí nínú ọ̀ràn owó mẹ́rẹ̀ẹ̀rin yìí, kọ́dà Ọlọ́run ò tún láàsì rẹ̀ má yọ zaka. Àkọ́kọ́ nínú àwọn májẹ̀mú yìí ni kíni? Al-Islam. Al-Islam, mùsùlùmí lọ́lọ́run ní ó yọ zaka o. Bẹ́ẹ̀ bá jẹ́ kèfèrí tí ń gbèlú mùsùlùmí, zaka kìtì ẹ̀ ọ̀tọ̀ ní ntọ́lọ̀ ló wọ́n yọ. Ọbẹ̀ yẹn ká fẹ́ sọ̀rọ̀ lọ lónìí. Àwọn yìí ò ní tí wọ́n san haraju là ń pè jizya, ó ní ìdájọ́ tiẹ̀ nù sẹ̀ríà. Mùsùlùmí ní yọ zaka. Nípa báyìí, gbogbo ẹni tí ó bá ti kírun, má wulẹ̀ dààmú ara ẹ̀, má wulẹ̀ yọ zaka, kò wúlò. Àkọ́kọ́ májẹ̀mú yíyọ zaka ní kéèyàn jẹ́ kínní, kó jẹ́ mùsùlùmí. Ẹ̀ẹ́kejì, alḥurriya, kéèyàn jẹ́ ọmọlúàbí, kò gbọ́dọ̀ jẹ́rú. Ìtumọ̀ eléyìí ni pé kò gbọ́dọ̀ gbà lábẹ́ nìkan lẹ́rú. Ẹrú là ń wí òkè pé ń ṣiṣẹ́ lábẹ́ yẹn o, ìyàtọ̀ ń bẹ ń bẹ o. Ìyàtọ̀ ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà làwọn èèyàn fi ń si ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ anábì gbọ́ lónìí sallallahu alaihi wasallam. Wọ́n lẹ́nìkan àfáà náà ló pe rẹ̀, ó ní wa ma malakati aymanukum, àwọn tí ń bẹ́ ń kápá yín àwọn ẹrú ọ láwọn ọmọ ọ̀dọ̀ náà bẹ́ẹ̀ náà ní lónìí náà. So èèyàn lè mọ́ ọmọ ọ̀dọ́ rẹ̀ kọ́kàn fẹ́ àfáà náà nù o. Ẹrú nínú Islam ó yàtọ̀ fọmọlúàbí. Èèyàn ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ ọ̀sọ́ dẹrú, torí pé n ti ń jẹ́rú tí sẹ̀rí àfi exempt wọn pé ẹrú ò ní zakati ó yọ, ẹrú ò gbọ́dọ̀ lówó. Ìtumọ̀ ẹrú nù. Àtòun àtowó tó ní, ta ló ní? Olówó rẹ̀ ló ní. Kẹrù ọmọ wa pé òun náà invest owó síbi kan, òun ní bísínẹ́sì kan, ntí wọ́n lè gbé tà lẹ́ẹ̀kan náà tó wà àti ogun tó lóun ní ní ti ń jẹ́rú nìyẹn. Ṣùgbọ́n yẹn bá wà nípò ẹrú, kò sí zaka lọ́rọ̀ ẹ̀, tọrọ àtòun àti tó lóun ní ẹnìkan ló ní.
Láàfin mọ̀ pọ́ yàtọ̀ fún pé ẹnìkan ń ṣiṣẹ́ lábẹ́ yẹn o. Bọ́ ọ bá jẹ òṣìṣẹ́ rẹ̀ ń sálárì oṣù kan, ẹ tutọ́ síra yín lójú o. Ntẹ́ fi mọ̀ yàtọ̀ nu, ẹrú yàtọ̀ sí èèyàn ń bẹ lábẹ́ yẹn. Ọmọ ọ̀dọ̀ bọ́ ọ bá sanwó oṣù fún yóò kú o. Nípa báyìí, májẹ̀mú kejì ní kéèyàn jẹ́ kínní, kó jẹ́ ọmọlúwàbí, kó má jẹ́rú. Májẹ̀mú kẹta, bulugu nisab. Bulugu mọ̀sọ́lẹ̀ kan mo ní kìí ṣe gbogbo owó náà lọ́lọ́ ní o mùsàká wa ń bẹ̀. Ó níye tó gbọdọ̀ tó, bọ́bá ti wá tó yẹ yìí, àà alhamdulilayi, ìwọ náà dúpẹ́ fọlọ́run, rántí àwọn tí ò ní. Májẹ̀mú yìí ṣe pàtàkì ká fi mọ̀ pé gbogbo wa bá ti jókòó yìí, àbẹ́lómi tí ó máa gbọ́, ó dìgbà tí ń bá dáko tó yé báwo ni mo tó lè yọ zàká. Ó dìgbà tí mo bá lọ́jà ńlé àbí símẹ́ǹtì àbí nǹkan kan tó tó yé báyìí ló tó di dandan kí n yọ zàká. Ó dìgbà tí n bá níye báyìí ní àkáǹtì mi ní báǹkì àbí bíkíbi ni mo tó gbọdọ̀ sí kíni, ni mo tó gbọdọ̀ yọ zàká. Gbogbo ẹ̀ lọ́láàlà, Ọlọ́run aláàánú ni. Kò pé kéèyàn má ní ju 2,000, 10,000, kódà 100,000 sàkọ́wọ́. Níbi tẹ́ ti mọ̀ nù pé ọ̀rọ̀ zàká èsì tí èèyàn máa wá sá fún ẹlòmíì, kọ́dà kò ní fẹ́ gbọ́ kẹ́sì wá sí zàká, tòró rò pé bóyá ẹnu díẹ̀ tóun ní náà lọ́lọ́run tó lóun ó kó wá. Kódà béèyàn bá ní 100,000, Ọlọ́run lóun yọ̀ǹdẹ́ ẹ̀, zàká ò tí wọ̀rọ̀ rẹ̀. Kódà 200,000, Ọlọ́run yọ̀ǹda rẹ̀, zàká wọ̀rọ̀ rẹ̀. Sẹ́rípá láàánú lọ́lọ́run. Àbí béèyàn bá ní 200,000 nísìnyí kò lówó ẹ́ ní Nàìjíríà tòní tí wọ́n ń san ₦5,000 fún màmí lówó oṣù, odidi 30 ọjọ́ yóò jí lọ, yóò darí, yóò ṣe kínní, gbogbo ntí ó tẹ́wọ́ gbà lọ́ba dé parí oṣù, kódò ní ₦3,000 wà. Àyíbẹ̀kọ́ kẹ́nìkan wá ní 200,000 kó lóun ò lówó. Ẹlẹ́mìí lọ́rùn bíi tiẹ̀ náà yóò lọ yóò bọ̀ láàárọ̀, 30 ọjọ́ pé yóò tún léjọ́ 10 ńgbà míì wọ́n tó fún wọn lórí 3,000, 5,000, 10,000. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run ní owó rẹ̀ òun náà tí ì tówó, òun yọ̀ǹda rẹ̀. Eléyìí la máa wá gbọ́rọ̀ zaka la máa sá ní àwọn afa àwọn ẹnu owó díẹ̀ tó ń fi ṣe bísíǹsì wọn tó lóun kó wa. Kò sáàfà kan tó fẹ́ gbowó rẹ̀. Ìwọ ni ọgbọ́n tọ́lọ̀ ń wínú Al-Qur'ani ọba fẹ́ yọ rẹ̀ ńbẹ́, bọ́ọ̀ bá sì yọra rẹ̀ wọlọ́mà. Àmọ́ ẹ jẹ́ ká mọ̀ pé kọ́dà kìí ṣe gbogbo owó lọ́lọ́ ní ayọ̀ zaka rẹ̀, kìí ṣe gbogbo góòlù lọ́lọ́ ní ọyọ́. Ẹnìkan wá bí mí jò ní pé ẹ̀dàkùn góòlù nǹkan kan ìyàwó òun ní nǹkan kan múna èèlò gbogbo góòlù tíyàwó rẹ̀ lò, ó ló ní ọ̀tọ̀rùn, ó ní ti kínní, ó ní wọ́n ní bàbá lọ gbogbo ẹ̀pọ̀ gbogbo ti wí yìí, kọ́ra kò lè tí tó 20 grams, kò lè tí tó kínní 20 grams. Ọ̀pọ̀lọpọ̀ chain tẹ́ rí táwọn èèyàn máa ń ra bọ̀ ní Saudi àbí nǹkan kan ni gíráàmù wọn máa fi wọ́n tà fún wọn. Ẹ béèrè ẹni gíráàmù mélòó ni kó wọnú receipt ẹ̀ wọ́n kọ sí. Àwọn èyí tajà dìndìjú. Chain tí ó wọ̀n ju 4 grams lọ ń bẹ. Gbogbo chain olówó ńlá nílò gbogbo ojú gíráàmù mélòó lọ, gíráàmù 4. Ó tún ní pẹ́ndàsì kan òpin ẹ̀ gíráàmù 8, gíráàmù 10, 20 gíráàmù. Bẹ́ẹ̀ bá kó chain 20 grams sọ́rùn, ọrùn ọmọ ọrùn ọwọ́ òun gan náà. Àwọn èèyàn sọ fún un pé ṣé nǹkan mi ọmọ ṣe lámẹ́yìn ẹ́ náà. Aha, mo wá sọ fún tọ̀mù, ǹjẹ́ ọmọ yìí góòlì tọ́lọ̀ tó ní bọ́ ọba tó ní ní ọyọ zaka? Ó dìgbà tó bá di grams mélòó? 85 grams of gold. 85. Aláàánú lọ́lọ́run àbí bẹ́ẹ̀ kọ́? Wàláyé aláàánú lọ́lọ́run. Àwa là ń jàǹbá ara wa. Ẹ dákun, ńgbà tí èèyàn bá wá jẹun tó mu tó yó tó ná tó lò tó tún wá ní rìsáàfù 85 grams of gold, ẹ dákun, kọ́rántí aláìní èyí ò ti burú.
Èèyàn jẹun, ọkọ́lé, ọ̀ra mọ́tò, ṣe gbogbo ẹ̀, ẹnu ọ̀sọ́ lásán, ọwọ́ àkàjọ fi wá pé kí ni? 85 grams. Mo ní gbogbo ẹni tóbìnrin mi ń sọ sọ́rùn tí ń fi ń ṣe kíní kí ń ta gbogbo eju 4-5 grams lọ. Ẹ wá wo iye téèyàn yọ kó tó di kíní, kó tó di 85 grams of gold. Ìgbà òun zaka tó wọ gold rẹ̀. Bẹ́ẹ̀ náà lówó, kí zaka tó wọ owó yẹn, lórí déédéé iye owó gold náà zaka wọ̀. Ìyẹn ni pé owó tó bára 85 grams of gold ní zaka tó wọ̀. Bẹ́ẹ̀ bá béèrè nísìnyí, ẹja abira wa, èèlò wọn ta gíráàmù gold kan? Ọlẹ́sì yẹnyẹn, ọlẹ́sì yẹnyẹn, láàrin 3,000, 4,000 ni yóò tiẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ nísìn, but ọlẹ́sì yẹnyẹn nù gíráàmù gold kan ní pure gold là ń wí o, pure gold. Bí wọ́n bá wá ta gíráàmù kan ní 4,000, ẹ̀yin náà ẹ multiply rẹ̀. Gbogbo ẹni ọba jẹ́ ní mathematics abẹ́ntó ní calculator lọ́wọ́, ìwọ náà multiply ní ọjọ́kó ní 85 by 4, wòye tí ó fọ́. Naam, ta ló ti get answer jẹ́ sọ fún wa? Ẹ́ 340. Bọ́bá tó ní yìí ní zaka tó wowó rẹ̀. Tó bá ṣe pé 4,000 ní grams gold, and ìmọ̀ jù bẹ́ẹ̀ lọ ń gbà mí. Àhà, wọ́n lójú 4,000 lọ nísìn. Ní gbogbo káwé tó dé yẹn, tèmi calculate ẹ̀, 375,000 ní zakawọ̀, 375,000. Bí yẹn bá ní 374,000, Ọlọ́run ló ń yọ̀ǹda rẹ̀. Bí yẹn bá ní 374,900 naira, Ọlọ́run ló ń yọ̀ǹda rẹ̀. Ẹ dákun, kí làwọn wá fẹ́ sọ mí yẹn dá téèyàn ó ní 375,000 táti yọ 1/40 fáwọn tí ò ní tọ́wá di ogun. Bùlùgù nìsọ́ọ̀bù, Ọlọ́run pé gbogbo owó ní Ọyọ zaka rẹ̀, ó ní iye tí ó dé. Àti sọ nìsọ́ọ̀bù nǹkan méjì, àbí? Àti sọ ti gold, àti sọ towó. Èwo ló kù? Ó kù kíni? Ó kù kó zaka oko. Pé aa lamẹ́yìn ń dáko, ẹlòmíì ẹnu oko tó wọn àti ìyàwó àtàwọn ọmọ rẹ̀ ọjẹ nìkan náà ní ẹ bí wọn máa ń pè é àwọn alárojẹ, alárojẹ sọlọ ní kálárojẹ Ọyọ zaka. Àhà, níbi tá a ná Ọlọ́run dé, kéèyàn ó tó kí zaka tó ṣe kíni, kó tó wọnú oko téèyàn ń dá. Ẹ̀jẹ̀ ń sọ fún yín, Ànábì ní khamsatu awsuqin, khamsatu awsuqin, wasaki márùn láyé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Gẹ́gẹ́ bó ṣe pé gold tí mo sọ fún yín simply pé 85 grams yìí láyé Ànábì bẹ́ẹ̀ kí wọ́n ń pè é o, tọrẹ lè máa gbọ́n bò mí. Kí làwọn ń pè é? Ẹ̀ṣirúnà dinar, ẹ̀ṣirúnà, 20 dinars ń gbà wọn. Àmọ́ ní grams, kilograms táwa ń lò lónìí, òun ló ṣe déédéé kí ni? 85 grams. Ká sọ yìí tí ó yé wa làá fi máa gbé lọ gram. Bẹ́ẹ̀ náà ni ẹ wo khamsatu awsuqi tá Ànábì wíńjọ́ sallallahu alaihi wasallam, gíráàmù mélòó ló ṣe? Kilogram, ó tẹ̀ tayọ gíráàmù, ó tayọ kíni? Ó tayọ grams. Kilograms mélòó ni lónìí? 653 kilograms, 653 kilograms. Àpò mélòó la yọ mẹ́ ẹ́? Ta ni ó bá wa calculate jẹ? Èló ní máa bẹ nú àpò kan? Kilograms mélòó ní máa bẹ nú àpò rẹsì kan lápèjúwe? 50 kilo, èyí tó tóbi jù ní o, 125 wà o, àbí? Ọ̀dà ẹja mú léyìí tó tóbi jù náà. Bẹ́ẹ̀yàn bá dáko tọ́wá kórè oko yìí, ìrẹsì ní, ọkà bàbà ní, yangan ní, ọwọ́ apá, ó ṣe gbogbo nǹkan kan. Ọlọ́run pé gbogbo èpo ewé nǹkan kan náà kọ́ ká o. Ẹnu àgbàdo tó wá rí yọ yẹn, ẹnu ráìsì tó rí yọ yẹn, ẹnu ẹ̀wà tó rí yọ ní gbogbo ewé nǹkan kan, Ọlọ́run ní fi yún lẹ̀ kọ́ wá kà lápò lápò. Tó bá tó tó yẹ àpò mélòó?
Ẹ́ tá a bá ní 50, àpò 10 ó máa jẹ́ kí ni? 500, àbí? Ó kù èlò 653 la pè é, another 153 nu, roughly yóò máa lọ bí àpò 15, àbí 13, ẹbí náà la wí bíi 15, kọ́dà 13 àbólé. Ńgbèyàn bá wá dáko tí ó fi rí n tó tó àpò 13, sẹ́rí pé kọ́ rántí aláìní ń bẹ́ só ti pọ̀ jù? Ẹ́ ó ti pọ̀ jù. Torí bá a bá sí lówó ẹ̀yìn náà wò ó, ráìsì ẹyọ kan nísìnyí àpò 50 tẹ wí yẹn mọ èyí tí wọ́n ń tà á. Ìwọ náà wàá multiply rẹ̀ lórí iye àpò tó wí yẹn. Nípa báyìí, bẹ́yẹn bá dáko gbogbo oko kọ́lọ̀ ní èèyàn yọ zaka rẹ̀ o. Ó dìgbà tí ń tó mú èrè tó mú ń bẹ́ẹ̀ bọ́bá tó pé kíni, bọ́bá tó pé 653, kìí ṣe grams o, kilograms. 1,000 grams ní í ṣe kilogram kan. Ẹ wo bí tí àánú Ọlọ́run dé. Ńgbọ̀bá tó wá rí yìí hùn lọ́dọ̀ tó ní Ọyọ zaka. Bọ́bá yìí pé 600 grams péré ló kilogram, Ọlọ́run ló ń yọ̀ǹda rẹ̀ máa jẹ́ nǹkan rẹ̀. Gbogbo eléyìí lèyàn ọmọ èèyàn máa wá tún yọ máa dọ́gbọ́n. Agọ̀ yọ sọ dọ́gbọ́n. Bí ẹ má jẹ́ nìkan mọ̀ pé ya àpò báyìí la rí o. Agọ̀ ọsọ di kíni, ọsọ dọ́gbọ́n mọ́rẹ̀ lọ́wọ́. Ọlọ́run tó yẹ pé kó o tó tì bọlẹ̀, ọmọ yẹ àpòjọ́ jáde mẹ́. Sọlọ́run lọ́ọ́ máa parọ́ fún pé gbogbo kíní náà àpò 3 ni. Tó yẹ pé kó o tó fi bọlẹ̀, ìmọ̀ Ọlọ́run débi pé yẹn gàn kan yíye báyìí ni ọ̀dà, èrè ẹyọ kan yíye báyìí ni ọ̀dà. Ni mo fi ní agọ̀ lẹ́lòmí ó rò pé òun gbọ́n. Kọ́lọ́nkọ́ sọ wa ń bí agọ̀ tí ó kó báyàn lọ́dọ̀ Ọlọ́run. Torí gbogbo ẹni ọba lòun gbọ́n débi pé gbogbo òfin Ọlọ́run ń wọ́gbọ́n tí èyí ẹ̀ ọgọ́ kọ̀gbọ́n. Bọ̀tíńjọ́ tí irú wọn bá wa mọ̀ páwọn gọ́ kò ní bá mọ́. Torí bẹ́ẹ̀ bá dálìkì àmọ̀ tó dòótọ́ ńjọ tó kó wá bí àjìbá wò ó yìí. Bẹ́ẹ̀ bá wá ní kọ́dà ẹwí fáwọn ọmọ mi gbogbo àpò 100 tí ń bẹ léwu wọ́n lọ yọ zàká, Ọlọ́run ní òwúlò mọ́. Ìgbà tó wà láyé yẹn la fi ọyọ́ ńgbò sì ti yọ òun kò ká nídìí ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ gbogbo nkálukú rí, gbogbo ntẹ̀yọ̀ bá ti ṣe láyé bọ́bá fi bá bẹ́ẹ̀ lọ bọ́ lọ́hùn, kọ́dà bó lóun ó sì lọ́pọ̀ lọ́pọ̀ rẹ̀, kọ́dà bó ní a ṣé òun wákàtí 5 kúlò òun ò kí láyé, Ọlọ́run bọ́ bá lóun ọmọ kí 60 àrùn lójúmọ́ òun rẹ́dí, Ọlọ́run là nídìí ẹ̀, kò sí dáa fẹ́ fi ìrun rẹ̀ ṣe mọ́ lónìí. 5 yẹn náà ni, kọ́dà bọ́ bá lóun kí 100 lónìí kò wúlò. Kọjá ronú sí yẹn náà. Ní kúkúrú, àwọn kíni bùlúgù an-nisab, ó kú tàwọn kíni àwọn ẹran ọ̀sìn. Jùmọ̀ minimum. Èyí wọn ò tún máa pé bọ́bá ní jù bẹ́ẹ̀ lọ zàkọ́ ọ̀wọ́ owó rẹ o, tọ́rẹ́ lómi máa gbọ́ nǹkan mi yé nọ́ọ̀rọ̀. Ńgbà ní 653, ẹni ọba wa ní 1,000 kilograms ńkọ́, sí zàkọ́ ọ̀wọ́ díẹ̀ ọwọ́ o. Ntí túmọ̀ ẹ̀ ní pé ìtó kéré jù, bàbá ti mú ìtó kéré jù ó fi hàn pé gbogbo ntọ́ bá pọ̀ jù lọ náà zàká wọ̀. Ẹni a ní 375,000 naira, bẹ́ẹ̀ bá wá ní 1 million, zàká wọ̀, tọ́rọ ti ju ìtó kéré jù lọ. So bó ti jẹ́ nìyẹn. Ẹ̀kẹrin nù májẹ̀mú zaka, tamamul milk, tamamu arabi tọrọ wá lọ́rùn dé. Ọlọ́run ní gbogbo ń ta kàyí àti 375,000 naira àti 85 grams of gold àti 653 kilograms, Ọlọ́run ló gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ló ní pátápátá ni o. Wọ́n gbọ́dọ̀ jẹ́ pé kí ni, ìwọ ló ní pátápátá. Ǹjẹ́ ọba di pé nìkan ní nǹkan kan bẹ̀ tó fi dínkù, zàké sọ̀rọ̀ yẹn fún ọmọ. Ẹ wo bí tá a ná Ọlọ́run dé ni wọ́n fi máa sọ fún wa pé béèyàn bá lówó tí zàká wọ̀, tá a wá wò tá a rí pọ́ jẹ gbèsè, Ọlọ́run yọ̀ǹda rẹ̀. Bọ́ba ìṣe pé bàbá yọ lápèjú ẹ̀jẹ̀ fún yín lápèjúwe, èèyàn ní 400,000 naira, zàká wọ̀ àbí ọ̀wọ́? Ó ti wọ̀.
Àmọ́ ńgbà tí ó sí gbèsè rẹ̀ jọ, ó jẹ gbèsè 350,000. Èló lówó kù lẹ̀? Ó kù 50,000. Yọ yọ sàká bí òní yọ? Ọlọ́run lóun yọ̀ǹda arú ẹni bẹ́ẹ̀ níbi tá a ná Ọlọ́run dé. Àmọ́ kìí ṣe ta gọ̀ tẹ́lómi ń pè lọ́gbọ́n. Oṣù tí ń bọ̀ ní zakọ́ wowó rẹ̀, ọwọ́ lọ yáwó nísìnyí torí kọ́ mọ́ bá yọ zaka. Agọ̀ tó pè lọ́gbọ́n nù. Ẹlòmíì ó sáré lọ yáwó ń báńkì ńgbọ́ ọkọ̀ọ̀sẹ̀ kan tí zakọ́ wọ owó rẹ̀. Àìrí òun iye báyìí lòun yá. Bọ́ bá lè tán àwa ò lè tán lọ́hùn. Ni mo fi ní ọ̀pọ̀lọpọ̀ àgọ̀ làwọn èèyàn máa ń rò pọ̀ gbọ́n ni, torí pé ntí ọba ba yéèyàn jẹ́ tí ọbọ̀ ọ̀run jẹ́ àgọ̀ ni. Èèyàn máa dún rẹ̀ nínú yóò rò pọ̀ ń gbọ́n. Bẹ́ẹ̀yàn bá gbọ́gbọ́n àyẹ̀rẹ́kẹ̀rẹ́kẹ̀ débi pé sọ́tún lanza kọ́ wọ̀ ọyẹ sáré ya lówó yà rí gbèsè wọ́n ti ní mìíràn bá ti jẹ́ gbèsè kò yọ sàká. Àmọ́ tó bá jẹ́ pé ìtẹ̀yàn jẹ genuinely tí ò sọ́gbọ́n àrékérekè ń bẹ, òun gan ọ̀fẹ́ jẹ gbèsè. Gbogbo ńlá káyé èèyàn ò ní fẹ́ jẹ gbèsè. Inú tá anabi máa bẹ lọ́wọ́ rẹ̀ sallallahu alaihi wasallam, anabi máa dádúrà gbèsè ṣe lọ́tọ̀ ni. Ọlọ́run dákun mọ́sá yọ gbèsè kúrò lọ́rọ̀ mi. Anabi máa wí bẹ́ẹ̀, kọ́lọ́n kọ́ yọ gbèsè kúrò lọ́rọ̀ gbogbo wa náà. Bẹ́ẹ̀ bá bọ́ ọmọlúwàbí èèyàn fi gbèsè sọ́run sẹ̀sọ́ yàtọ̀ fún tá a yé dà lónìí tó gbé gbèsè gan lẹ́lòmíì fi sọ ọmọlúwàbí. Bọ́ba wọṣọ gbèsè ni, bàtà gbèsè ni, kọ́dà bọ́kọ́lé gbèsè ni. Bọ̀tẹ́ntọ́ bá tọmọlúwàbí bá kù lára ẹ̀ tí ì bá pé kíní ẹ̀ há yẹ́nyẹ́, kọ́dà ya kíní ẹ sáré fún mi ní ó mú kíní kan bẹ̀, ó lé lẹ́nu ọmọlúwàbí. Àfìgbà tó bá lé débẹ̀, á òun ọ̀wá rọ́gbọ́n mi ìdámọ́. Náà jẹ́ gbèsè kó fura sí rẹ̀, ọmọlúwàbí yẹn ti ń yóò nìyẹn. Ọmọlúwàbí kan ò ní fẹ́ wọn máa pè wọn ló ń gbèsè. Òun là nẹ́bí sallallahu alaihi wasallam fi máa dádùá gbèsè ṣe lọ́tọ̀, kọ́lọ́nkọ́ yà wá ya gbèsè. So gbèsè téèyàn bá jẹ tí èyí ṣe pa gọ̀ lọ́lọ́ fi jẹ gbèsè tó pè lọ́gbọ́n, Ọlọ́run ní bọ́ba ti dínkù nínú sọ́ọ̀bù tí zaka wọ̀ tó yẹ pé gbèsè lọ́fà, Ọlọ́run lé aṣekínni àyọ̀ǹda irú ẹni bẹ́ẹ̀ kò sọ ọdọọdún tí ń bọ̀. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹrin nù. Májẹ̀mú ẹlẹ́ẹ̀karùn-ún, Ọlọ́run ọba aláàánú jalla jalaluhu jalla. Ẹran tí mo lé olówó kan wí fún mi ní tí mo sọ fún yín lẹ́ẹ̀kan. Ọlá ní bọ́lọ̀ ń bá ní kóun dá gbogbo property òun sí mẹ́ta, kóun kó dá kan wá, wàláì kì í pọ̀ jù fún tọ́lọ̀ ń ṣe fún un. Torí òun mọ background òun mọ bí òun ti dìde. Ẹni tí ò ní nǹkan kan, ẹni tó ní kọ́dà àwọn èrò owó iléèwé san. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ olówó wa lónìí bọ́rọ̀ wọn ti rí nìyẹn. Àmọ́ dolówó tí wọ́n gbàgbé gbogbo eléyìí o. Ọlọ́wọ̀n wa lè mọ́ wa débẹ̀. Àwọn ẹlẹ́sìn kan bẹ tá à ń bá gbé tòun ti pé àwa mọ̀ pé kì í sojú ọ̀nà wọn wà nǹkan kí nǹkan ni. Bẹ́ẹ̀ bá gbọ́ iye tí wọ́n ń yọ nínú owó wọn, èló wọ́n yọ tá mọ̀ 10% tí wọ́n máa yọ, 1/40 lọ́lọ́ níwọ̀ yọ lọ́ ń sagídí. 10%, which means ìlọ́po mẹ́rin tọ́lọ̀ níwọ̀ yọ làwọn yọ. Ẹ̀mí ló làwọn máa yọ oṣooṣù. Ọlọ́run wa láàṣẹ rọrùn fẹ́yìn mùsùlùmí, wàláì kò sẹ́sìn tó rọrùn ju Islam lọ. Bí wọ́n bá tán rẹ̀ lókun. Ọlọ́run ní àà má mú wa lóṣooṣù. Oṣù mẹ́fà ńkọ́, má mú wa lóṣù mẹ́fà. Ọdọọdún ni ọmọ mú 1 point 1 over 40 yẹn wá. Bọ́ọ̀ bá ti yọ tọdún yóò tún dóṣù 12. Níbi tọ́lọ̀ ń ṣàánú wa dé ni mo fi ní gbogbo ẹni tó bá lóun gbọ́n agọ̀ tí ń fi sọgbọ́n tí ò fi yọ sàká, agọ̀ rẹ̀ dójú ẹ̀. So nípa báyìí, májẹ̀mú zaka ẹlẹ́ẹ̀karùn ni tamamul hawl. Kódò owó tá à ń wí gbọ́dọ̀ pọ́dún kan lọ́wọ́ rẹ̀. Ó gbọ́dọ̀ ṣe kíni? Ó gbọ́dọ̀ pé ọdún kan kí zaka tó wọ̀.
Lápèjúwe nísìnyí, òṣòwò kan àbí wọ́n bùn ọ́ àbí ojogún nǹkan kan, oní 400,000 lónìí tá à ń sọ̀rọ̀ yìí, táwẹ̀ di mélòó? Àwẹ̀ di 23 lónìí. Ok, 400,000 rẹ̀ wọ́n nìkan ò ní o mú zaka wá ń bẹ̀. Ó di bọ́ bá di 1431 ọdún tí ń bọ̀, tó di 23 Ramadan báyìí, ẹ̀hẹ́, ọwọ́ àṣẹṣẹ sí kínni, àbí tó bá di 22, 22 ní ọ̀pọ̀ ọdún kan, ọwọ́ ayọ̀ kínni, ọ̀ṣẹ̀ṣẹ̀ wá yọ 1/40, odidi ọdún kan. Ọlọ́run mẹ́jà ara burú. Bówó ń bá ń bẹ lọ́wọ́ rẹ tó ń gbé lóòkè, tó ń gbé lọ sàlẹ̀, tó ń ṣe bísínẹ́sì, Ọlọ́run wá kàkọ́lẹ̀ pé ń gbòdo oṣù kọkànlá, owó yìí ṣe kínni,